Mi ṣé o. Olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé. Ìwọ tó pọ̀ nígbà tágbára, o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé. Oore ọ̀fẹ́ tó pa mí mọ́, fún oore ọ̀fẹ́ tó fún mi. Ẹ jẹ́ alábàápín níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀. Oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí pé Jésù tó pọ̀ nígbà tágbára, o ṣé o. Ìwọ tó fà wọ́n tiẹ̀ sílẹ̀, ìwọ tó dúró tì wá, ìwọ tó dúró tayé wa, ìwọ tó dúró ti ọ̀nà wa. Ẹ kò gbé Jésù yìí ga láti inú ọkàn rẹ ní. Ẹlẹ́dàá mi, ó mà ṣe o. Ọlọ́run, mú ọpẹ́ wá síwájú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ńlá, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé mi, fún ohun tí wàá tún ṣe lónìí. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹlẹ́dàá mi, ó ṣe o, ìwọ tó pọ̀ nígbà tágbára, ó ṣe. Jésù, ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo, lórí ayé ọmọ rẹ ńkọ́, lórí ilé rẹ ńkọ́, lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn ín. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá. Alágbára ní Síónì. Ọba tí òjòjú ò tì ọ́. Ọba tí òjò ayé yọ̀ ọ́. Ọba tí ayé ò jẹ́ káyé gbé ọ gbìn. Olúwa o ṣeun. Ọlọ́run mi ó máa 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 ṣeun. Ọlọ́run mi, mo máa mọ́pẹ́ wá. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣeun lórí ayé mi o. O ṣeun lórí iṣẹ́ mi o. O ṣeun lórí ilé mi. O ṣeun nínú ayé ọmọ mi. O ṣeun ní ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣe inú ayé rẹ. Ọba tó ṣe inú ọ̀nà rẹ gbogbo. Ọba tó òjòjú ò tì ọ́ bí ayé ṣe rò ó. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà mọ́pẹ́ wá. A fi ìyìn fún ọ, a fògo fún ọ, a fọlá fún ọ, a fi gbogbo ìyìn fún ọ. Torí pé ìwọ lọlọ́run lórí ayé wa. Dúpẹ́, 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 ọpẹ́ yẹ bàbá. Jésù ṣé o. I'm here to lift my voice before you. Wá gbé ohùn mi sókè sí ọ ni. Torí pé o ṣe inú ayé mi. O ṣe inú ayé mi. O ṣe inú iṣẹ́ mi. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Agbanilágbàtán. Jésù ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí. Agbanilágbàtán o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtán o. Ó ṣé bàbá. Agbanilágbàtán o. Ó ṣé, ó ṣé bàbá. Ó ṣé bàbá. Kábíyèsí. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtán o. Ó ṣé. Agbanilágbàtán ńlá.
Agbanilágbàtàn o. Agbanilágbàtàn bàbá mi. Agbanilágbàtàn o. Kábíyèsí. Ọlọ́run ayọ̀sẹ̀. Ọba tó pọ̀ ní pátágbára o. Agbanilágbàtàn o. Jésù. Kábíyèsí tó pọ̀ ní pátágbára. Agbanilágbàtàn o. Agbanilágbàtàn, agbanilágbàtàn o. Ṣe o ṣe ẹ̀mí mímọ́, o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé bàbá, o ṣé ọmọ, agbanilágbàtàn o. O ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́. Wò ó, olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́, mo dúpẹ́ sẹ́. Olóore ọ̀fẹ́. Kábíyèsí. Gbé ọ̀gá. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Ọba tó pọ̀ nípa tagbára o. Kò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run mi ni. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ó bá yìn Ọlọ́run lógo lórí ayé rẹ ni. Olóore ọ̀fẹ́ rẹ. Ẹlẹ́rù ní Ọlọ́run òtítọ́. Kábíyèsí. Ó gbé ga. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ní. Ẹlẹ́rù òtítọ́. Ó gbé ọ̀gá. Ẹni bá ẹni bá ẹni bá more Jésù, kó bá mi gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá more rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi more Jésù, mo gbé Jésù ga. Ẹni bá ẹni bá ẹni bá more Jésù, kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ dà. Kábíyèsí. Ọba tó pọ̀ nípa tagbára bàbá mi o. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù tó pọ̀ nípa tagbára bàbá. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Ayé ayé ẹ máa ṣe o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ṣé o, ẹ ṣé lórí ara, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi ó dúpẹ́. Ah, oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe.
Àwa ó dúpẹ́.
Ó dúpẹ́, èmi ó dúpẹ́. Èmi ó
dúpẹ́.
Èmi ó dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi ó oore, oore tí bàbá ṣe fún mi, ọba ayé
kò lè ṣe. Ayọ̀
dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Oore tó ṣe fún mi, kò sẹ́ni tó lè ṣe. Ìdótì rẹ nínú ayé mi, kò sẹ́ni tó lè dó tì mí bẹ́ẹ̀. Pamọ́ tó fún mi tọmọtọmọ. Ààbò tó dájú. Oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Somebody lift your voice and bless him for the glory of God in your life. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ayé rẹ ni. Ọlọ́run ó máa ṣeun. Mo yìn ọ́. Mo dúpẹ́ oore gbogbo. I lift my voice before you and I say thank you, God. I lift my voice before you and I say thank you, Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé mi. Let's thank him. Lift your voice in praise to God and honor him for the faithfulness of the Lord. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, fún ìyanu tó fún ayé rẹ. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó dó tì mí, tó dó tì mí tilétilé, tó dó tì mí tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, oore tó ṣe fún mi, ọba ayé kan ò lè ṣe o. Oore tó ṣe lórí ayé mi, ọba ayé kan ò lè ṣe. Lift your voice and appreciate him. Ohun tó kọ́ béèrè nìyẹn. Oníká wá pẹ̀lú ọ̀nà rẹ̀, pẹ̀lú ọpẹ́ ni. Mo fẹ́ kó dúpẹ́ fún oore tó ṣe o. Fún ààbò rẹ̀ tó pé lórí ayé rẹ̀, lórí ọmọ. Ọba tó jẹ́ dẹni àgbégbè. Let's thank him. Mo yìn ọ́, mo yìn ọ́ fún àrà tó fayé mi dá. Mo yìn ọ́ fún àrà ńlá èyí tó fayé ọmọ mi dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o, Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo tó ń jẹ́ kí n rí ọ. Gbogbo tó ń jẹ́ kí n rógo rẹ. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run, all my sins, O God. Let's begin to ask him to forgive. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa ń Ísírẹ́lì dáríjì mí. Mo tọ̀ ọ́ wá lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì. Ẹ jẹ́ pé Jésù dáadáa mi tá a wà.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa dárí àìṣedéédé mi. Ẹ pe orúkọ Jésù dára mi tẹ́ wá. Ah, makura masikumpalia lokontariama azadekepo. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹni máa Ísírẹ́lì yà mí símọ́. Lórúkọ Jésù, yà ayé mi símọ́. Ẹ pe orúkọ Jésù, yà ọ̀nà mi símọ́. Olúwa yà ọkàn mi símọ́ fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Rìkàtórí àmàkó parísàtè. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí símọ́. Olúwa yà mí símọ́. Olúwa yà mí símọ́. Olúwa yà ọkàn mi símọ́. Olúwa tú mi ṣe. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí símọ́. Agbára àjíǹde o. Yà ọkàn mi símọ́. Rìsẹ́ntorí àmàkápìlàdà. Mazikontori amakusatelia. Ropentori amakusekeliabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí símọ́. Olúwa yà ọkàn mi símọ́. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ayé mi lọ. Ẹ pe orúkọ Jésù. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Ẹ pe orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó wọnú ọkàn rẹ lọ. Ah, Kàdáyà Kàsáǹtà. Mokoriama Usatelia. Ẹ pe orúkọ ẹ̀mí wá wọnú ọkàn mi. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Ẹ pe orúkọ Jésù. The Lord should transform and renew your heart. Olúwa tú ọkàn mi ṣe. Olúwa tú èrò mi ṣe. Lórúkọ Olúwa tú ìṣe mi ṣe. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa tú ọkàn mi ṣe. Olúwa tú èrò mi ṣe. Olúwa tú ìwà mi ṣe. Ẹ̀mí Jésù wá jọba nínú ayé mi. Somebody lift your voice and pray that the Spirit of God to come and rest upon your life. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nínú ayé rẹ̀. That the Spirit of Jehovah God to come and rest upon your life. Ó yẹ sọ́dàdúà. Ó yá, orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ayé mi. Màtàrí àmàkó paríkàtà. That the Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run alààyè wá jọba nínú ayé mi. Wá jọba lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Wá jọba, wá jọba, wá jọba, wá jọba, wá jọba. Ní tekeketeketeke kórabáyá. Mazie kórè àmàkú ṣàkàyàbá. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ayé mi. Ẹ gbàládùá. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù kí ẹ̀mí rẹ̀ wá kó máa bọ̀ wá. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ilé mi, lórí ọ̀nà mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba nínú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba ní ọ̀nà mi. Ní orúkọ Jésù, wá jọba nínú ayé mi lónìí. Ẹ jẹ́ á gbàládùá. Agbára ẹ̀mí mímọ́ o. Òrì ànànàmà òrì àrà. Sòtórí ẹ̀mí kó gbàgàbọ̀. Ẹ gbàládùá. Ẹ̀mí wá jọba. Máa bọ̀ wá. Máa bọ̀ wá sórí ayé mi. Máa bọ̀ wá sínú ilé mi. Máa bọ̀ wá sínú ọkàn mi. Ní orúkọ Jésù. Lè pàtórí àmà kó ṣe kẹtẹlẹ bọ̀. Màá sọ torí ẹbùn ní ẹ gbàdúrà kí ẹ̀mí wá jọba. Ó yóò sọ ọ́ di alágbára. He will empower you. Yóò sọ ọ́ di alágbára ni o. He will empower your life. Ó yẹ ẹ̀mí wá jọba ní orúkọ Jésù. Là tètè. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá, óyá, wá wọnú mi o. Agbára Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́, óyá, óyá, Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá, gbàdúrà. Wá wọnú mi o.
Alààyè. Ó bà lé ayé rẹ ni mò ń wíṣẹ́. Ó bà lé ayé rẹ tọmọtọmọ ni. Ó bà lé iṣẹ́ rẹ ni mò ń wí. Ó bà lé ọ̀nà rẹ gbogbo níṣẹ́. Ó bà lé iṣẹ́ rẹ ni mò ń sọ. Kàdáyà Yàmà Hósà oníwàwánú mi o. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi. Kábíyèsí. Olúwa gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá, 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 wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run, óyá, óyá o. Olúwa wọnú mi o. Olúwa gbé mi wọ̀. Wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, óyá, óyá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, ẹ pe orúkọ Jésù, Olúwa sọ mí lágbára. Agbára ọ̀run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Ẹ pe orúkọ Jésù, Olúwa sọ mí lágbára. Agbára ọ̀run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Agbára ńlá ni, it's two ways. Jẹ́ kí agbára Ọlọ́run bà lé ayé ẹni. Èkéyàn lọ wá agbára lọ. Ayé yìí ò ṣe é dúró wò. Bẹ́ẹ̀ ni, kò ṣe é dúró gbà. Mo fẹ́ dúró wò à ó tí o. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn lé kẹ́lòmíì ṣe aṣọ ẹ̀ òkè. Oríṣiríṣi ẹlòmíì ara ẹ̀ ò ṣe é bọ́lẹ̀ ń ta. Aṣọ ẹlòmíì ò gbẹ ṣaṣọ yìí ẹ bọ́ṣọ ẹ bọ́ṣọ ká wò. Gẹ́rẹ́ ní gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ ni, ayé ò ṣe é dúró wò. Ìwọ tó ti mọ̀nà Jésù náà ló mú dáadáa. Bẹ́ẹ̀ ni, ayé agbára ni. Ẹ porúkọ Jésù. Ó yá, ẹ sọ mí dalágbára. Ai káyọ̀ máa ṣáìdá. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ porúkọ, the Lord should empower you tọmọtọmọ. Agbára Ọlọ́run máa ń jẹ́ kí ẹ borí ogun. Kò jẹ́ pé agbára tó wà nínú ayé pásítọ̀, agbára tó bà lé ayé tiwọ́ gan náà ni. The power of God that will empower you. Kò jẹ́ agbára pásítọ̀ o. Agbára tí ó wọnú ayé tiẹ̀, èyí tó ja gbogbo èdè. Áwò màkàrí màsáìdà rakateria makusanteria. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, màmá ń bolo wà. Orúkọ Jésù lè kàntàrí àmàkùsàtàrí àmà. Ó yẹ, ó yẹ, sọmídàlágbà, sọmídàlágbà, sọmídàlágbà. Ẹ gbé mi wọ̀ tọmọtọmọ, ẹ gbé mi wọ̀ tọmọtọmọ, ẹ gbé mi wọ̀ tayátayá, ẹ gbé mi wọ̀ tilétilé ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀, orí mi ò gbúdọ̀ burú. Olúwa gbé mi wọ̀, ọfà òkùnkùn ò gbúdọ̀ bà mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ mí dálágbà. Agbá tí ń yíbi dànù, kí n dé ìpè pàṣẹ orí mi ní orúkọ Jésù. Agbá mọ́dàrí kan ní orúkọ agbá tí ò ṣe é mú, agbá tí ò ṣe é wò lójú. Ó yá, ń bolo wàṣẹ lórúkọ Jésù. Ẹni máa ń sọ ẹ̀ gbé ayé mi wọ̀. Ó yẹ ẹ sọ dàdúà. Gbé mi wọ̀, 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 Olùgbàlà, gbé mi wọ̀, Olùgbàlà, gbé mi wọ̀, Olùgbàlà, gbé mi wọ̀. Gbàdúrà, béèrè fún agbára yẹn, béèrè fún agbára yẹn, agbára tó borí rẹ òkè, agbára tó ṣílẹ̀kùn níbi ayọ̀ fún ọ, that will open doors in the place of miracle for your life. The power of God that will lead you to your place of liberty. Somebody pray for the power. Ẹnìkan béèrè fún agbára yẹn. Pray for the power. Béèrè fún agbára yẹn. Pray for the power. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Àkàtàlí àmàgàbà. Mú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá àpásítọ̀, owó ni mo nídìí o. Ọkọ mo nídìí.
Ẹlòmíràn gan ó tiẹ̀ lọ́kọ yẹn gan, ayé òjò gbádùn ẹ̀ níbo, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n gbówó lé lọ́wọ́, ayé bá tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ohun tó ń ṣe pàtàkì ní agbára Ọlọ́run, òun yóò kọ́kọ́ wọlé. Jésù máa ta àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ síta. Ó ní ẹ dúró kẹ́ gbàgbára o. Torí òun fẹ́ àárín wọn tó ibi tó ń rán yín lọ, àárín paramọ́lẹ̀ ni àti kéèké. Bẹ́ẹ̀ ni oníkan kọ̀kọ́ tì wọ́n láta. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣàṣeyọrí táyé bá tiẹ̀ jẹ́ níbo, àìmọye iná tẹ padànù. Torí pé bẹ́ẹ̀ ni àìmọye iná tẹ padànù. Torí pé ó láṣeyọrí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni agbọ́ Ọlọ́run láti bàlẹ́ ayé ìwọ náà ni. Àìmọye bẹ́ẹ̀ ni tantan ìdojú ayé ẹ̀dílẹ̀ torí pé ó ṣàṣeyọrí. Ìwọ kẹ̀ níbo, aló lè gbérí, ó fẹ́ gbérí. Ṣùgbọ́n nígbà tí kò sí agbára Ọlọ́run, ẹ béèrè fún agbára yẹn. So ohun tó kọ́ ṣe pàtàkì, òun náà ni agbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ kò yẹ pé Ọlọ́run ò fẹ́ fún ọ ní kíní yẹn o. Pé Ọlọ́run ò fẹ́ dá mi lóhùn, Ọlọ́run fẹ́ dáhùn, Ọlọ́run àgbà àti bá ṣe kíní fún ìwò. Ohun tó wà nù rẹ ò tó. Ohun tó wà nù rẹ ò tó kíní yìí o. Tí n bá gbé ọ̀tá ní ìsìn, ayé kọ́kọ́ gbàgbára náà. Ọlọ́run tún jókòó jẹ́ kí n jó. Òkùnkùn yé wa. Bàtà bá dọ̀run la mọ̀ pé all our requests before the Lord, God knows better. Ìdí tó fi fún àgbà mi á máa bínú. Ọlọ́run ò ṣe lé fún mi. Ọlọ́run àgbà mo mọ̀ ju ẹ lọ. Ọlọ́run ò ṣe lé fún mi. Mo máa lóye ju ẹ lọ. Àìmọye ìgbà míì tọ́lọ́run bá sọ ìdí tí ò fi fún ọ kìíní yẹn, mo ní ìgbàgbọ́ pé gbogbo wa máa dúpẹ́ lọ́wọ́ ìpa ó máa ṣe mí ìmọ̀ náà. Kí ni ta fi ń bínú sí yẹn? Tàbí kò lágbára yẹn. A máa mi mọ̀ pé nǹkan tí mo rí nìyẹn. Torí pé àmọ́ ni. Ó yé Ọlọ́run ìgbà míì á dà pé Ọlọ́run dákẹ́. Ó yé ni. Ìbí nǹkan tí ò yé yẹn lè hàn, nǹkan tí ò yé yẹn lè hàn bínú sí. Ìgbà míì tí nǹkan bá yé yẹn dáadáa, á gbọ́dọ̀ torí pé ó yé Ọlọ́run, á dà pé Ọlọ́run ò ní ìtara. Á dà pé Ọlọ́run ò kíá. Torí pé ó rí nǹkan tá, ó rí jù wá lọ. Ó mọ̀ jù, òye ẹ ga. Á dà pé kò kíá. Ọlọ́run ò kíá náà. Tó bá kíá kò yẹ kó lè dá mi lóhùn láti jọ yìí. Láti ọmọ tí mo ti ń pè, àpá, mo máa kí ẹ, ohun tó wà wájú rẹ rèé. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé ọ̀nà mi wọ̀. Empower mi, mo fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ nàró. Èmi náà fẹ́ jẹ́ èèyàn. Gbogbo agbára tó ní kí èèyàn kí n má jẹ́ èèyàn. Gbogbo agbára tó ní kí n má rí mú. Gbogbo agbára tó ní kí n má dé bẹ́ẹ̀ tó yẹ kí n dé láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí n fọhùn. Ó yẹ pé orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì, ẹ sọ mí lágbára. Ẹ gbé ayé mi wọ̀. Ó yẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Olúwa sọ mí lágbára. Olúwa sọ mí lágbára. Èmi náà fẹ́ jẹ́ èèyàn o. Ẹ pe orúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi mú láyé o. Ẹ pe orúkọ Jésù, màmá ń bolo wàṣẹ́. Ó yẹ sọ dàdúrà. Olúwa, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Èmi náà fẹ́ pẹ́, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wà. Rosantoriama. Rosantoriama. Aha, Kandoriama Sanda. Oriama Kuntariada area. Shenteri mi ko plendo kapa. Ó yá, ó yá, mo fẹ́ jẹ́ èèyàn. Ó yá, ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Mo fẹ́ jẹ́ èèyàn ní orúkọ Jésù. Mo fẹ́ jẹ́ èèyàn. Ó yá, ó yá, màmá bolo wà. Mo fẹ́ jẹ́ èèyàn. Ó yá, ó yá, ó yá, ó yá. Le parampate rataturi mesa boko shantoriama. Orúkọ Jésù, mo fẹ́ jẹ́ èèyàn. Agbára jíǹde o. Ó yá, sọ mí déèyàn lónìí. Agbára jíǹde o. Ó yá, sọ mí déèyàn lónìí. Agbára jíǹde o. Gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Agbára jíǹde, gbàdúrà sẹ́. Ratatatatata yaba. Mashotoriama kaparaba. Orúkọ Jésù sẹ́. Agbára jíǹde lórúkọ Jésù. Sọ mí déèyàn, mú mi dìde. Ẹ gbé mi wọ̀. Ẹ gbé mi wọ̀. Làpàtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́ bọ̀. Ó yá, orúkọ Jésù, ó dandan ni o. Ó dà kó bọ́ sí fọ́nù ọdún yìí. Ọdún yìí ò gbọdọ̀ tún jẹ́ òun lólè ohun rere. Oṣù yìí ò gbọdọ̀ tún gbé tiẹ̀ sá lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù sẹ́. Ẹ ntàríàmà kò sàlẹ̀yà. Màtóríàmà kò bùràdàgàbà. Gbúà, gbúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, agbára ńlá, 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 ńlá o. Agbára ńlá, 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀. Óyá, óyá. Agbára ńlá, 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 Ọlọ́run mi. Agbára ńlá, ńlá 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 ńlá, bàbá o, bàbá o. Agbára tó ṣiṣẹ́ yanu wà
nù Jésù.
Agbára tó ṣiṣẹ́
yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀, bàbá.
Kò bá wẹ́, kò bá kú. Agbára tí ń wá ayé ẹni sàn láyé. Agbára tí ń borí ayé ẹni ṣe o. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń borí ẹni sókè. Agbára tó jẹ́ kiri ayé rẹ̀ ó tó lọ́wọ́ òun sọ. Agbára ńlá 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 ńlá. Oh! Agbára ńlá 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 o. Bàbá mi o. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. O. Agbára tó ṣiṣẹ́ yanu wà lọ́dún ọdún ìgbóyà. Agbára ńlá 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 wáyà wọn máa agbára ńlá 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 wáyà wọn yìí. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. O. Agbára tó ṣiṣẹ́
yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀, bàbá.
Agbára ńlá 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 ńlá. Ọlọ́run fi hàn, ó yá fi hàn lọ́wọ́lọ́wọ́. Agbára ńlá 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 o. Agbára ìwòsàn. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀, bàbá. Ẹ kó Olúwa náwó agbára yẹn jáde. Agbára ẹ̀jẹ̀ Jésù. Bí a ṣe tèmi fún mi sẹ́. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù yanjú ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Agbára Olódùmarè wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú ilé mi wá. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi. Agbára tí ń torí ẹni ṣe wọnú ayé mi. Agbára tí ń ṣe ayé ẹni dáradára wọnú ayé mi. Agbára tí ń lànà ìbùkún. Agbára tí ń fún ayé ẹni ní àṣeyọrí. Agbára ńlá. Òrí àmàkù sàntàrí àbá. Ṣèdórí àmàkù fìlẹ̀kẹ́ tẹ̀lébò. Ẹ pe orúkọ Jésù sẹ́. Agbára tòkè ọ̀run wá wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ dáàbòsàn wọnú ayé mi. Agbára Jésù wọnú ayé mi. Lòṣàǹtò yamakantaya. Ẹ pe orúkọ Jésù. Agbára ẹ wọnú ayé mi. Agbára ńlá. Agbára tí ń bẹ náà ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá. Agbára tí ń bẹ náà ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù wọnú ayé mi. Ní orúkọ wọnú iṣẹ́ mi. Ó bẹ̀ sí já gbogbo èdè yẹn. Sọ ohun tágbára yẹn bẹ́ ṣe fún ayé ẹ o. Ó bẹ̀ sí já gbogbo èdè yẹn. Wọ èdè ìfàsẹ́yìn. Wọ èdè ìgbèkùn. Wọ èdè ìtìjú. Agbára yẹn kó bẹ̀ sí já gbogbo èdè inú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè inú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè inú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè inú ayé mi. Kó bẹ̀ sí já gbogbo èdè inú ayé ọmọ rẹ gbogbo. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè inú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run kó bẹ̀ já gbogbo èdè lórí ilé mi sẹ́, nínú alé mi, nínú ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi. Ó yá o, orúkọ Jésù. Agbára jíǹde o, lè kàríàdà ṣèǹdóríà lòkórì lòkó sóńtòlè. Ẹ pe orúkọ Jésù. Agbára kó bẹ̀ sí já gbogbo èdè. Agbára kó bẹ̀ sí tú ayé mi sílẹ̀. Agbára tòkè ọ̀run wá. Agbára látòkè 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 ọ̀run wá. Lórúkọ Jésù, sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa, gbé ayé mi wọ̀. Gbé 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 àwọn èèyàn yìí wọ̀. Olúwa, gbé wọn wọ̀. Ẹ̀mọ́ kó bà lé ọ. Ẹ̀mọ́ kó bà lé yín. Agbára àjíǹde kó bà lé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Fẹ́ kó kọrin yìí. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, Ọlọ́run mi. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè bá mi yanjú rẹ̀ lónìí o.
Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Sọ fún Ọlọ́run, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, ẹlẹ́dàá mi. Óyá óyá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Óyá óyá o, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọlọ́run kò yanjú ọ̀rọ̀ rẹ láyé. Kó dójú tògùn ayé rẹ ni mò ń wíṣẹ́. Kó já sọpẹ́, kó já sí ìyanu nínú ayé rẹ ni. Kọ́nà àbáyọ kó là fún ayé rẹ tọmọtọmọ. Kójú ìgbàgbọ́ má ṣe tì ọ́ láyé. Ọlọ́run kò ṣèyanu ńlá nínú ọ̀nà rẹ gbogbo. Bàbá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Kábíyèsí bàbá mi o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọlọ́run mi o, bàbá mi. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, bàbá. Ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Ó yá sọ bẹ́ẹ̀, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Jésù mi sá, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ọ̀rọ̀ ayé mi ni Olódùmarè. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Lórí ọmọ gbogbo, kábíyèsí mi, mo ti fọ̀rọ̀ mi. Ayi, màsédele mo kórè abagaba. Ọlọ́run mi, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ó yá dá sí Olódùmarè ńlá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ó yá ṣe ìyanu kíákíá. Ó ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ò bá wí bẹ́ẹ̀. Ó ti fọ̀rọ̀ mi lé ọ lọ. Ó dandan kọ́ Ọlọ́run kò bú jáde o. Ó ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Bàbá, ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run, ọ̀rọ̀ mi mà dọ́wọ́ rẹ̀. Adéyanjú tó máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni láyé. Ọ̀rọ̀ ọmọ mi dọ́wọ́ rẹ Lódùmarè. Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé mi lónìí. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Pé kí ẹni máa Ísírẹ́lì kó yanjú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ẹ dá ògo padà fún mi. Ẹ dá ògo padà sínú ayé mi. Ẹ kó porúkọ Jésù. Olúwa, ọ̀rọ̀ mi ń fẹ́ àtúnṣe lónìí. Fẹ́ kí ìyípadà kó dé bá ìrìn àjò mi o. Mi ì gbọ́dọ̀ gbé ayé ṣá. Mi ì gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣá. Ẹ porúkọ Jésù sẹ́ màkórí àmàsáìrà màkórí àmàsáìrà. Ọmọlá ńlá ni ó gbàdúrà sẹ́. Ọlọ́run, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọlọ́run, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Porúkọ Jésù yẹn dáadáa. Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Olúwa, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn mo fi lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ iṣẹ́ mi yẹn mo fi lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ilé mi yẹn mo fi lé ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run bí o fi ọ̀rọ̀ rẹ lé lọ́wọ́. Bí kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi lónìí. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, mo fi lé ọ lọ́wọ́ o. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ orílẹ̀-èdè, mo fi lé ọ lọ́wọ́. Somebody pray. Mo fọ̀rọ̀ iṣẹ́ mi lé ọ lọ́wọ́. Ọlọ́run, mo mú lé ọ lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Olúwa, mú gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu kúrò. Olúwa, mú kó gbogbo ẹ̀mí kẹ́mi tí ń jà mí lólè. Gbogbo agbára tí ń mú nǹkan le fún mi. Gbogbo agbára tó wà lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ẹ̀mí kẹ́mi tó wà lórí ọ̀rọ̀ mi. Olúwa, bọ̀ wí lónìí o.
Gbogbo ẹ̀mí kẹ́mi tó wà lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn o, tó fi ń wáṣẹ́ látijọ́ yẹn tó fi ríṣẹ́. Gbogbo agbára tó wà lórí ọ̀rọ̀ ayé ọmọ yẹn tó ọmọ yẹn fi ń wọkọ látijọ́ tí ò fi rọ́kọ. Gbogbo agbára tó wà lórí ọ̀rọ̀ ayé ẹ̀ tí ọ̀nà yẹn ò fi là. Olúwa bọ̀ wí lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Ọlọ́run alààyè bọ̀ wí lónìí orí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tó dúró ti ìṣerere mi. Gbogbo agbára tó wà lórí ọ̀rọ̀ ìwé ìgbélu mi yẹn. Gbogbo agbára tó wà lórí ọ̀rọ̀ mi tí mi fi rọ́mọ bí. Gbogbo agbára tí mi fi rí àkójọ. Ohun tó wà ń di ọ̀rọ̀ yẹn tí ò fi rákòjọ. Ohun tó wà ń di ọ̀rọ̀ mi tí mi fi ayé mi ò fi tẹ̀síwájú. Ẹ porúkọ Jésù, mi ò mọ tó ń ṣe ọ́. Ṣùgbọ́n o lè sọ fún Ọlọ́run, gbogbo agbára tó yí ayé mi ká. Gbogbo agbára tó wà ń di ọ̀rọ̀ mi, ìkàbá yàmà ó sàtàyàbá. Gbogbo èèyàn pe orúkọ Jésù. Gbogbo agbára tó wà ń di ọ̀rọ̀ mi tí ayé mi ò fi rí ohun tó yẹ kó rí mú. Olúwa bọ́ wínú ayé mi lónìí. Ẹ sọ fún Jésù, Olúwa bá agbára ẹ wí o. Agbára tó wà ń di ọ̀rọ̀ rẹ tí ọ̀nà ò fi là. Agbára tó wà ń di ọ̀rọ̀ rẹ tó ò fi jẹ́ kó rẹ́rìn-ín. Gbogbo agbára tó ní kó máa sunkún yẹn, gbogbo agbára tó wà ń di ọ̀rọ̀ ayé mi. Gbogbo agbára tó wà ń di ọ̀rọ̀ mi lónìí, kàbáríà tó jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Somebody pray, tó jẹ́ kó gbádùn ọkọ, tó jẹ́ kó gbádùn ọmọ. Agbára tó wà ń di ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù tó jẹ́ kó rú nǹkan tọ́ka sí. Gbogbo agbára tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, agbára tó wà ń di ara ya arákùnrin yẹn fọhùn lọ́jọ́ yẹn. Wọ́n sọ fún Jésù, ó ní we are many, a pọ̀. Ohun tó sọ fún Jésù nìyẹn, ó ní àwọn pọ̀. Agbára yẹn lè kúrò láàrin ẹbí. Agbára yẹn já sí wòwò. Kí lẹ bí ò ṣe fún tán? Wọ́n ti fi oríṣiríṣi ṣéènì dé. Agbára kan ló wà behind ayé ẹ̀. Akọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀. Á rò pé kí ni ẹ̀kọ́ ṣáà ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n there's a power behind it. There's a force behind it in your life, not for you not to have that very thing that you're supposed to have in life, not to fulfill your dreams and also to fulfill your glory. There's power behind it. Agbára yẹn mo fẹ́ kó bá wí. That power behind that very man. Only we are many. A pọ̀. That power spoke on that day. Ó sọ fún Jésù, ó ní we are many. Ẹ o àgbàdì Jésù lé agbára yẹn jáde. Pé agbára tó ń ṣiṣẹ́ nu ayé ẹni yìí pé kó jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo ní jáde lọ́wọ́lọ́wọ́. Agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Lórúkọ Jésù mo ní jáde. Agbára tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Lórúkọ Jésù jáde. Agbára tó ń ṣiṣẹ́ nú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Agbára tó ń ṣiṣẹ́ nú ayé ẹ̀yẹn o. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe ènìyàn. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lórúkọ Jésù tó jẹ́ kó nífọ̀kànbalẹ̀. Gbogbo agbára tó ní kó máa ṣe kó má rí àkójọ. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi tó jẹ́ kí n rí ìrànlọ́wọ́ ènìyàn. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi, that power behind it. Èyí tí ò jẹ́ kọ́kàn balẹ̀. Gbogbo agbára tó ní kó fò kó nìṣó. Ní orúkọ Jésù, Olúwa bọ́ wínú ayé mi. Olúwa bọ́ wínú ayé mi. Ẹ fi ọ̀nà ayé mi lẹ̀. Ẹ fi ọ̀nà ayé ọmọ mi lẹ̀. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń dí ògo lọ́wọ́. Gbogbo agbára tí ń lé olóore sánú ayé mi lónìí. Ẹ̀yin agbára yìí, agbára tó fẹ́ kó ju bí tó ṣe wà lọ. Agbára múnisìn. Gbogbo agbára múnilẹ́rú. Gbogbo agbára àṣedànù. Àìlákòjọ. Àìrórun tọ́ka sí. Agbára tó ń ṣẹ́ bàjẹ́ ní ọ̀nà rẹ gbogbo. Agbára tó jẹ́ kó gbádùn ọmọ. Agbára tó ní làálàá ni o. Agbára tó ní làálàá ni o. Agbára tó ní kò sí ìsinmi. Lórúkọ agbára tó ń ṣiṣẹ́ lórí ayé mi. Agbára tó ń dá ògo ayé mi dúró. Agbára tí ń fari ayé mi sẹ́yìn. Olúwa tú agbára náà ká. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mọ́ nígbà tí èèyàn bá ń gbàdúrà bó ṣe ń gbàdúrà yìí, tí ọ̀tá ò bá feel anything, ọ̀tá ò rí ọwọ́ ẹ, kò rí nǹkan kan, kò tó nǹkan. Bó ṣe ń gbà á kí ọ̀tá ò tiẹ̀ wọn mẹ́ra, kò mọ̀ pé nǹkan, kò tiẹ̀ mọ̀ pé òun gbà nǹkan kan. Ìyẹn ò dáa. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọwọ́ ọ̀tá, ọwọ́ rẹ yóò jáde sọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀tá mi lónìí lọ. Níjọ́ tọwọ́ Ọlọ́run bá jáde sọ́wọ́ ọ̀tá ẹ lọ́jọ́ yẹn, lọ́jọ́ yẹn yóò jáwọ́. Ọwọ́ Ọlọ́run jáde sí Íjíbítì. Fẹ́rò ò lè gbé mọ́.
Ó ní omi ìgbúdọ̀ rí yín lọ́la o. Gbogbo yín kílẹ̀ tó mọ́, ẹ pack báàgì yín kẹ́ ẹ jáde. Ṣùgbọ́n ó ní wọn ò ní lọ ni. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run jáde sí i. Gbogbo ẹni tó ní mi ì ní lọ, gbogbo agbá tó ní mi ì ní ṣe, gbogbo òpin tó ní ìlérí ò ní ṣẹ lórí ayé mi, ọwọ́ Ọlọ́run jáde sí lónìí. Gbà tí ọwọ́ Ọlọ́run jáde sí Fáráò, ó ní kán máa lọ, ó ní kán máa lọ, ó ní kán máa lọ, ó ní kán jáde, kán máa lọ. Ọwọ́ ọ̀tá kó rí ọwọ́ ibi tó ti kóra wọn jọ nítorí ọ̀rọ̀ rẹ̀, kán rí ọwọ́ Ọlọ́run. Ó ní kí Olúwa kó dìde, kó sì tú ọ̀tá rẹ̀ ká. Ó ní àwọn tó kórìíra kan sá lọ níwájú rẹ̀. Ẹ pò orúkọ Olúwa, ó dìde nítorí ọ̀rọ̀ mi o. Ó tú wọn ká níbi tó ti kóra jọ. Bí mo ṣe ń fọhùn lọ́wọ́lọ́wọ́ báyìí, aka pari masaida kórì masaida máìlì mi hóli mi sírìkítàlíà. Bó o ṣe ń fọhùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀tá ẹ̀ kó bẹ̀ sí faragbẹ́gbà mẹ́kórì mi sírìkítà ibi tó ti kóra wọn jọ nítorí ọ̀rọ̀ rẹ̀. Àwọn tó kóra wọn jọ, àwọn tó fohùn ṣọ̀kan nítorí àṣetìnú ayé ẹ̀, àwọn tó fohùn ṣọ̀kan nú ayé ọmọ rẹ sẹ́ pé àníṣe o, mòkórì mi sẹ́rì kàpà. Olúwa ta wọ́n lọ́fà. Ó ní Olúwa yóò ta wọ́n lọ́fà lójijì ní orúkọ Jésù. Ọ̀fọ̀ Ọlọ́run kó jáde. Let there be arrows of God. Somebody pray that prayer. Let there be arrows of God. Ọfà Ọlọ́run kó jáde. Ọ̀tá ẹ̀ kó rí ipa agbára Ọlọ́run. Ọ̀tá rẹ̀ kó rí ipa agbára Ọlọ́run. Ọ̀tá rẹ̀ kó rí ipa agbára Ọlọ́run. Ọ̀tá rẹ̀ kó rí ipa agbára Ọlọ́run. Kó dẹni ìtúsílẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa ṣe mí lóore ní ọdún yìí. Oore ńlá. Olúwa ṣe mí lóore ní ọdún yìí. Olúwa ṣe mí lógo ní ọdún yìí. Olúwa ṣe mí lóore ní ọdún yìí. Olúwa ṣe oore fún mi ní ọdún yìí. Olúwa ṣe ohun ńlá fún mi ní ọdún yìí. Olúwa ṣe oore fún mi ní ọdún yìí o. Ẹ pé orúkọ Olúwa ṣe oore fún mi ní ọdún yìí. Ọdún yìí ò gbọdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ o. Ọdún yìí ní ó dá kí n lè tọ́ka sínú ọdún yìí. Mélòó ló kù? Ó kù péréte, ṣùgbọ́n o sì lè ṣe rere mẹ́. Kò tí ì léètì jù, o sì lè rí tiẹ̀ mú mẹ́ o. Kò tí ì léètì, o sì lè rí tiẹ̀ gbà. Ẹ pé orúkọ Jésù. Nínú ọdún yìí ṣe mí lógo. Nínú ọdún yìí daṣọ àṣírí bò mí. Gbogbo ìyẹn gbà á pé nínú ọdún yìí kọ́lọ́run kó ṣe ọ́ lógo. Nínú ọdún yìí kọ́lọ́run kó daṣọ àṣírí bò ọ́. Kó fa gbogbo aṣọ ẹkún ya o. Kó gbogbo bọ́ gbogbo aṣọ òṣè ní orúkọ Jésù nínú ayé rẹ̀. Kó bọ́ gbogbo aṣọ ẹkún. Kó bọ́ gbogbo aṣọ òṣè nínú ayé rẹ̀. Ní orúkọ Jésù, kó fa gbogbo aṣọ ẹkún. Kó bọ́ gbogbo aṣọ òṣè nínú ayé rẹ̀. Ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó bọ́ gbogbo aṣọ ẹkún. Kó bọ́ gbogbo aṣọ òṣè nínú ayé rẹ̀. Ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bọ́ gbogbo aṣọ ẹkún, kó bọ́ gbogbo aṣọ òṣè nínú ilé ẹ lónìí. Kólúwa kó ṣe ọ́ lógo. Kólúwa kó ṣe ọ́ lóore ńlá. Gbogbo ìyẹn gbàládùá. Olúwa ṣe mí lógo. Olúwa ṣe mí lóore ńlá. Ẹ dá mi lóhùn, ẹ fàyè gbà mí. Ẹ ṣe ńlá nu ayé mi. Ọmọ Ọlọ́run lanu ó gbàdúà. Olúwa fàyè gbà mí. Ẹ ṣe ńlá nu ayé mi o. Olúwa fàyè gbà mí. Ẹ ṣe ohun tuntun nu ayé mi. Ní orúkọ Jésù. Ẹ ṣe ohun tuntun nu ayé àwọn èèyàn yìí. Ẹ ṣe ohun tuntun nu ayé àwọn èèyàn yìí. Ẹ ṣe ògo nu ayé àwọn èèyàn yìí. Ẹ dá ìkólọ padà. Somebody pray, dá ìkólọ padà fún mi. Dá ògo mi padà. Olúwa dá ìkólọ padà fún mi. Olúwa dá ògo mi padà. Ẹ gbà ládùá. Kólúwa kó dá ògo rẹ padà o. Kólúwa kó dá ìkólọ rẹ padà. Ire rẹ kó wọlé tọ̀ wá. Ire rẹ kó wọlé tọ̀ wá. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ṣohun tuntun láyé mi Jésù. Ṣohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Óyá óyá ṣohun tuntun láyé mi Jésù. Óyá óyá ohun tuntun láyé mi Jésù. Bàbá ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Ọlọ́run kò ṣòun tuntun nínú ayé rẹ ni mò ń wí. Ó dá ọ lóhùn níbi Ààyè ńlá. Ojú ò gbúdọ̀ tí ọ láyé. Ó dáhùn lóhun kó ṣìyà nínú ayé rẹ ni. Bàbá tó tuntun láyé mi Jésù. Tó tuntun láyé mi Jésù. Tó tuntun láyé mi Jésù. Gbogbo ayé tó ṣáà ti máa mi mọ́. Óyá óyá ṣòun tuntun láyé mi Jésù. Tó tuntun láyé mi Jésù. Tó tuntun láyé mi Jésù. Gbogbo ayé tó ṣáà ti máa mi mọ́. Óyá óyá ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun Jésù. Gbogbo ayé ló yá ti máa mi mọ́. Orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀. Olúwa fi mí lọ́kàn balẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Olúwa mú ìtìjú mi kúrò. Ìyanu mi ṣẹlẹ̀. Mo fẹ́ kó porúkọ Jésù mi tó wà máa ṣorí ọ̀fẹ́ báyìí. Porúkọ Jésù, Ọlọ́run kó ṣe ohun tuntun kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù gbogbo ènìyàn láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa bọ́ aṣọ ìyanu ayé mi. Ẹ fọ aṣọ ẹ̀gàn ìyanu ayé mi lónìí. Ìyanu mi ṣẹlẹ̀. Ohun ògo kó tọ̀ ayé mi wá o. Olúwa ṣe ohun tuntun nínú ayé mi. Gbogbo ìyẹn já gbà ládùúgbò láàárọ̀ yìí. Ẹ sọ fún Jésù kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣe ohun tuntun nínú ayé ẹ. Olúwa ṣe ohun tuntun nínú ayé àwọn ọmọ mi. Ohun táyé, ohun tó tó tọ́ka sí, ohun tó tó fi yangàn láyé, ohun tó tó tọ́ka sí, ohun ńlá. Olúwa ṣe ní ohun tí ọkàn mi ti ń pòǹgbẹ fún pé kó o ṣe. Ohun tí mo ti ń béèrè pé kó o dá mi lóhùn, Olúwa ṣe fún mi. Ẹ jẹ́ kí ìran mi àtàlá mi fún ohun rere ṣẹ. Ẹnìkan gbà ládùúà. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìran mi àtàlá mi fún ohun rere kó ṣẹ. Ìwà agbára dín lọ́wọ́. Ìwọ ogun adènà ayé ẹni. Ìwọ ogun ajírégbé abarejẹ́. Lórí ọ̀rọ̀ ayé mi lónìí, agbára májẹ̀mú tó dúró tì mí, ẹ bàjẹ́ lónìí. K'Olúwa kó ṣe ohun tuntun nínú ayé yín o. Ojú ò ní tì yín gbogbo èèyàn yìí. Kí ẹ rí lẹ́tà ayọ̀ yín gbàṣẹ́. Ọkàn yín kó balẹ̀, inú yín kó dùn. Olúwa kó ràn yín lọ́wọ́. K'Olúwa kó ṣèyanu ayé yín. Ẹ lọ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kó rí bẹ́ẹ̀, ọkàn yín kó balẹ̀, k'Olúwa kó dá yín lóhùn o. Bẹ́ẹ̀ ṣe ń jáde ní ọ̀sẹ̀ yìí, k'Olúwa bá yín jáde. Gbogbo ìbéèrè yín, k'Olúwa kó dá yín lóhùn. K'Olúwa kó fi èsì sí ọ̀rọ̀ ayé yín, ojú òní tì yín, àdúrà yín kó gbà. K'Olúwa kó dá ìkólọ padà fún yín o. Olúwa kó dá ìkólọ padà fún yín o. Kí Olúwa Ọlọ́run kó dá ìkólọ padà fún yín. Ẹni máa Ísírẹ́lì kó wò yín sàn. Ojú òní tì ọ́. O ò ní gbà ṣá. O ò ní wá Olúwa ṣá o. Olúwa kó dá yín lóhùn. Kó fi ohun rere fún yín. K'Olúwa kó yomi ẹ sí mọ́. K'Olúwa kó yomi ẹ sí mọ́. Olúwa kó yomi ẹ sí mọ́. Ayi masaida. Olúwa kó yomi ẹ sí mọ́. Olúwa kó yomi ẹ sí mọ́. Olúwa kó yomi ẹ sí mọ́. Agbọ́ Ọlọ́run kó yomi ẹ sí mọ́. Ẹnìkan, gbogbo ìdẹkùn tí ayé dẹ fún ẹ, mò ń sọ̀rọ̀ báyìí o. Gbogbo ohun tí mò ń sọ yìí o, wàá rí pé Ọlọ́run ló wá kó ẹ yọ. Wàá ní ẹ̀rí ohun tí mò ń sọ yìí o, ohun tí mò ń sọ yìí, tí mò ń wò yìí o. Wàá ní ẹ̀rí ẹ̀, wàá wá give testimony yìí o. Gbogbo ìdẹkùn tí ayé dẹ fún ẹ, gbogbo páńpẹ́ àwọn ẹni òkùnkùn, ò ní kó síbẹ̀. Ohun tí mò ń sọ yìí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run yóò wá kó ẹ yọ. Wàá wá fi ní ẹ̀rí. Gbogbo táyé bá dẹ páńpẹ́ sí fún ọ pé kó wà, pé kó mú ọ, páńpẹ́ ò ní mú ọ. Gbogbo ohun tí ọ̀tá dẹ fún ọ pé kó mú ọ kò ní rí ọ mú. Ojú yóò ti ọ̀tá, Ọlọ́run yóò gba ògo. Ojú yóò ti ọ̀tá lórí ayé ẹ, Ọlọ́run yóò gba ògo. Gbogbo ibi gbogbo Ọlọ́run yí dànù lórí wa, kò ní ṣẹlẹ̀. A ó lẹ́nu ọpẹ́ o.
A ó yin Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún yín o. See you in the morning. Ẹ rántí pé a sì ń fi àdúrà, à ń fi àwẹ̀ kún àdúrà wa o. So see you in the morning. Ẹ rántí pé a sì ń fi àwẹ̀ sí àdúrà wa. God bless you. Bye bye. Thank you very much. Bye bye. See you in the morning.